Olórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí nípa gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Olóyè Abdulkareem Bisi Akande. Bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mọ̀ pé ara àwọn àgbà tó ń gbọ́kànlé, tó ń gbáralé, tó tún jẹ́ alátìlẹyìn òun tóun ò lè fi ṣeré ìní Olóyè Bisi Akande, tó sì gbàdúrà ẹ̀mí gígùn àti àlàáfíà fún Bisi Akande, tí ó pè ní ojúlówó olóṣèlú onítẹ̀síwájú, ìyẹn progressive politician, gẹ́gẹ́ bí àwọn elédè òyìnbó gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ. Ǹjẹ́ níbo ni Bọ́lá Tinubu, níbo ló ti sọ àwọn ọ̀rọ̀ tó tú àṣírí nípa bàbá Àkàndé, tó sì tún kan sára sí i, àti pé kí ni ìdí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ń sọ eléyìí nípa Olóyè Bisi Àkàndé? Ó máa ní bí bàbá náà bó ṣe ń ṣe ọjọ́ ìbí ẹ̀ ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 16 nínú oṣù kẹ́ni ọdún 2026 tá a wà yìí, the 16th of January 2026, nígbà tí Olóyè Bisi Àkàndé tó ṣe gómìnà alágbádá ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 1999 sọ́dún 2003, ìyún Bisi Àkàndé tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 97, 87 years lókè èèpẹ̀. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń kan sáárá tó sì ń kí bàbá náà kú ayẹyẹ orí kádún ni ló máa jẹ́ kó di mọ̀ wípé bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn olóṣèlú tí ó jẹ́ pé olóṣèlú onítẹ̀síwájú tó sì fi ìfẹ́ aráàlú sọ́kàn, olókè téńté ni Bísí Àkàndé yóò wá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ ìtàn bàbá Àkàndé ní péréte. Ó ní ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀ lẹ́yìn tó kàwé tán, ó ní ilé epo British Petroleum ni ló ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí onímọ̀ ìṣirò àkántàǹtì, tó sì jẹ́ kó di mọ̀ pé lọ́dún 1979 ni ló wọnú òṣèlú pẹrẹwu láti sin orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó di akọ̀wé ìjọba àpapọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́, ìyún ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tí ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ọ̀yọ́ wà lábẹ́, tó sì jẹ́ pé òun ló ṣe akọ̀wé ìjọba fún gómìnà ìyún Bọ́lá Ìgè tó ti di olóògbé báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tú àṣírí wípé nípa orí pípé Olóyè Bísí Àkàndé ni ló jẹ́ kí ó padà di igbákejì olóògbé Bọ́lá Ìgè gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́. Ó ní gbogbo eléyìí náà ó ló tún tẹ̀síwájú kó tó di pé Bísí Àkàndé padà di gómìnà láàrin ọdún 1999 sọ́dún 2003. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá jẹ́ kó di mọ̀ pé yàtọ̀ sílẹ̀ yìí, nígbà tí àwọn tó dá ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀, ó ní Bísí Àkàndé ní alága àkọ́kọ́ tí ó gbé ìgbésẹ̀ tó sì ṣe ètò tí àwọn fi rí ìjọba gbà lọ́wọ́ ààrẹ tó ń ṣèjọba ìyẹn Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ètò ní kò ṣẹlẹ̀ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló wá tú àṣírí pé ẹni tó ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ń di òṣèlú tó máa ń fún un nímọ̀ràn tí ò tó jẹ́ kóun ṣìṣe, ó lóun ní Bísí Àkàndé o, tó sì lóun gbàdúrà ẹ̀mí gígùn àti àlàáfíà fún nítorí pé irú àwọn àgbà tó yẹ kéèyàn máa rí pẹ́pẹ́ lórílẹ̀ òní bàbá náà.